Ẹ mọ̀ wo lórí ibú tẹ̀ ń wò lórí péjì mi, bàbá olóògùn owó, àṣírí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tú ni. Àṣírí gbogbo yín ò ní bò. Gbogbo ẹ̀yin olóògùn owó tẹ́ ẹ máa ń wá sórí social media, tẹ́ ẹ máa fọ́nwó kiri, àṣírí yín ò ní bò. Sáré bá mi share fídíò yẹn dáadáa, màá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún yín. Ẹ bá mi share rẹ̀. Àṣírí gbogbo yín ò ní bò. Gbogbo ẹ̀yin olóògùn owó tẹ́ máa ń parọ́ mọ́ ìgbà, tẹ́ máa ń parọ́ mọ́ àwo ẹ̀ǹtẹ̀ business tẹ́ ń ṣe lélẹ̀ gbọ́, tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá wá dúró ọmọ tí tó ti lò, ẹ wá wọ àwọn tán dé mọ́lẹ̀ sẹ́rí. Kí ló ṣẹlẹ̀ níbi on 26 of this month, ìjẹta? Ẹ ti understand? Níjẹta, ọmọ 13 years old tẹ́ ń wo ẹ, ọmọ 13 years old yìí àti bàbá ẹ̀, wọ́n jọ lọ sóko, wọ́n lọ fetch ẹ, wọ́n lọ wági ìdáná. Ẹ ti understand? Wọ́n lọ wági ìdáná. So ibi tán ti ń wági yẹn, ibẹ̀ náà ti rí àwọn méjì nínú igbó yẹn ní nearby, close to the city, but ó jẹ́ ibi inú igbó. So àwọn méjèèjì yẹn, wọ́n wá béèrè lọ́wọ́ bàbá yẹn pé ọ̀kadà àwọn takú, kó jọ kó yá wọn ní bóyá bí ọ̀bẹ àbí àdá kan táwọn tiẹ̀ lè fi ṣe nǹkan kan lára ẹ̀. Ẹ ti understand mi? Ìmọ̀ tán fẹ́ ṣe lára ẹ̀ tán ń wọ́ ọ̀bẹ kiri. So kí bàbá yẹn ó yíjú báyìí, ó kàn rí tán kí ọmọ yẹn mọ́lẹ̀ gìrì ni. Ìmídélé tán kí ọmọ yẹn báyìí, ọ̀kadà ti start sílẹ̀. Báwọn yẹn ṣe fly off nìyẹn. Ẹ ti understand? Bó ṣe fly off báyìí, bàbá yẹn gbìyànjú láti máa pursue wọn bọ̀. Ẹ mọ̀ pé ó lójú bí ẹlẹ́sẹ̀ ṣe lè lé ọlọ́kadà. Ó ti yé yín? Níjẹta ni tí mo ń sọ yẹn o, ìjẹta ni, on 26 of May ní o, 2025. So lójú bọ́lọ́kadà, wọ́n sá fi bàbá yẹn lẹ̀ gan bọ̀. Wọ́n wá kọjá lára àwọn vigilante méjì kan. Bó ṣe kọjá lára wọn, mood tí tán ṣe rí tọ́mọ yẹn ṣe ń ṣe lórí ọ̀kadà, ó ti wà suspicious sí wọn. Àwọn vigilante yẹn wá wò pé something is really going wrong. Ibi táwọn ti tẹ̀lé ọ̀kadà wọn nìyẹn. Ẹ ti understand? Bó ṣe tẹ̀lé ọ̀kadà wọn, wọ́n sàn bẹ̀rẹ̀ sí ní pursue ọ̀kadà yẹn lọ. So kò tí ì wá tó bí 5 to 10 minutes, wọ́n ní ọ̀kadà wọn, according to the information tó reach wa, wọ́n ní ọ̀kadà wọn ó wá hàn sáà mọ̀ bí tí àwọn people yẹn gbà lọ bọ̀. Wọ́n rí pé ó wọnú compound bàbá olóògùn owó yìí. So ibẹ̀ ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní wá around kiri náà, ti ń wá around kiri. Àwọn náà bọ́lẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá around kiri. Ibẹ̀ náà ti wá gbọ́ voice ọmọ yìí, wọ́n ti gbọ́ screaming rẹ̀, wọ́n ti gbọ́ ẹkún rẹ̀ pé à, kí ló ṣẹlẹ̀? Something is not really right here. Ibi tán ti pe àwọn yòókù wọn nìyẹn náà ti wọnú compound yẹn. Nígbà tán máa dé inú compound yẹn ńkọ́? Ah, ẹ wá wo soakaway, ẹ wá wo bọ́n ṣe di àwọn èèyàn mọ́lẹ̀. Wọ́n ti pa àwọn kan already. Ah, a ṣe wá dájú báyìí, a ṣe wá dájú báyìí, a ṣe wá dájú báyìí. Kí ló ṣẹlẹ̀ lórí pàǹgbówó yìí náà? So ńgbà tán máa débẹ̀, wọ́n ti bá àwọn nǹkan tán dé sínú, wọ́n ti ju ọmọ yẹn sínú soakaway, wọ́n ti ju ọmọ yẹn sínú soakaway. Wọ́n tún wá bá àwọn kan ní extra nínú ẹ̀. Ibi tán ti bẹ̀rẹ̀ sí ní gbá àwọn people yẹn mú nìyẹn. Ẹ ẹ lọ ńbo lẹ́ ń lọ? So ibi tọ́wọ́ ti tẹ̀ wọ́n tán sá ti bẹ̀rẹ̀ sí ní wá ìdí ọ̀fìn tó tó kinní yẹn. Wọ́n ti wá rí i pé bàbá olówó eléyìí tó ń náwó yàfùyàfù, tó yẹ pé tó bá dórí social media, gbogbo gbogbo rádaràda náà máa ń ṣe lórí social media. Ẹ ti understand? Tán mú ọmọ mi lọ ronú para ẹ̀. Mo ń sọ fún yín, don't as in don't compare yourself with anybody on this media. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn tí ò live fake life, rituals pọ̀. So at the end of the day, wọ́n wá dé, wọ́n sá àwọn angry youth, wọ́n lọ sílé ẹ̀, wọ́n balẹ̀ ẹ̀ jẹ́. So nígbà tó máa dé inú ilé tán títọ́ tó ń gangan gbé tó ti parí ẹ̀, torí ilé eléyìí tí tán ń lò yẹn, ilé tí ò tí ì parí, kò tí ì parí ilé yẹn tán. Ẹ ti understand? So nígbà tó máa ya, táwọn angry youth máa ya débi tí ilé tí tó ti parí tán tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáná sun, ṣe gbàṣàwó, wọ́n wá rí i pé àwọn kan tiẹ̀ ti wà gan tó jẹ́ pé wọ́n ti pa wọ́n, àtolóyún àti ẹni tí ò lóyún, wọ́n ti pa wọ́n yẹn, tó jẹ́ pé wọ́n ó wá ní ibì kan tán gbẹ́ bí soakaway tó ń jìn bí kànga. Ibẹ̀ náà wá ń ju àwọn people yẹn sí. Tán bá ti pa wọ́n tán, ẹ̀jẹ̀ rẹ̀ lásán náà ń lò. So ńgbà tí investigation wa, according to the information tó wá tún reach wa, wọ́n wá jẹ́ kó wá yé wa pé ó wà nínú, òun ni leader máa yẹn gangan ni leader cult group kan, tó yẹ pé cult group wọn á ń pè ní white kìíní kan bí nǹkan. So cult group yẹn, àwọn 15 náà sọ pé wọ́n wà ń bẹ̀. So each members ló dẹ̀ máa mú virgin wá, virgin tán máa lò àti ordinary person pẹ̀lú virgin. Virgin yẹn náà fẹ́ fi ọmọ 13 years yẹn rọ́pò. Every member of that group, gbogbo wọn á dẹ̀ máa live buoyant life on media everywhere. Ẹ ti understand? So eléyìí tán wá fẹ́ mú yìí, eléyìí tán wá gbé last yìí ló wá yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀. Ọmọ 13 years old yìí ló wá yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀. Ẹ bá mi share fídíò yìí sórí. It's not every success that is success, but àṣírí gbogbo yín kò ní bò, àṣírí ẹ̀yin yòókù kò ní bò.
Lágbára Ọlọ́run, àṣírí gbogbo ẹ̀yin tó kù, àṣírí yín máa tó tú. Wọ́n sá ti gbé bàbá ẹ̀ báyìí, ó dẹ̀ wà ní custody àwọn ọlọ́pàá ní Enugu State. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí everybody, ẹ jẹ́ wà very careful pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ bá lóbi, ẹ̀yin òbí, ẹ máa wà very careful pẹ̀lú àwọn ọmọ yín. Ìta ti gbóná báyìí. Thank you very much.